Ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àwa dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Alàgbà, kí ló dé tẹ́ jókòó sínú rẹ̀?
Ah, wo, ṣé kò tó torí kí n dó sínú òrùn ni? Ṣé báwọn pàgbà tí lockdown ti bẹ̀rẹ̀ láti jọ yìí tó ti pé àgọ́ ṣọ́ọ̀ṣì àgọ́ ṣé ó wá dáa káwọn èèyàn tó máa dé kán tó máa jẹ́ wá lówó ìdá mẹ́wàá? Ẹ́ ó lè mí sọ pé kó lọ ṣètò owó oníkálukú ẹ̀jẹ̀ owó. Ṣé o ti ṣètò ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣètò ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Báwo ló yẹ ṣe?
Ẹ látòkè ni mo ti mú.
Yóò dáa fún ẹ, Olúwa wà pẹ̀lú ẹ. Ẹ kò gbọ́ bó ṣe.
Ẹ bàbá àjọ, ₦58,000.
Ẹ bàbá kí ni?
Bàbá àjọ, 58,000.
Sólórí sáyẹ̀ rẹ̀ bàjẹ́ ni. Ah, mo ń sọ pé kò sọ kó máa ṣe kí ni mo tó kò ní dá fún ẹ.
Alàgbà yẹn ṣe pé.
Yóò ṣe èmi ò sọ ma fún yìí tí ń ṣe pé ohun fẹ̀rẹ̀ mọ́ ń lò tó bá dé pé mo ti ń lo ohun jẹ̀bá àbí ohun lẹ́sà, mo ti ń ṣe pé ah, wọ́n mo ní.
Alàgbà yẹn ṣe Ó dáná, mo ti mú pé ìyá àjọ ₦50,000.
Àdáyé ò lè dá sẹ́, kò lè dá, kó lè jèrè kó nu jọ yìí. Wo, wọ́n fọkùn mọ́ ẹ wá sínú ìjọ yìí ni. Tó bá fẹ́ mọ ẹ kó nu ìjọ yìí, wọ́n á sọkùn mọ́ ẹ wá mú ẹ kó nu.
Alàgbà ìpè yẹn ń ṣe pé.
Yìí ṣe pé rárá.
Alàgbà yẹn ṣe pé.
Farabalẹ̀ jọ, yìí ti ṣe pé báwo ni wàá sọ pé bàbá àjọ, kí bàbá àjọ san 58,000, kí àjọ san 58,000, bàbá àjọ àti àjọ sọ pàṣẹ ìyàwó ni wọ́n sáà méjì wọ́n ní sẹ́mi kan ṣe ṣẹ́bí inú ṣọ́ọ̀ṣì la ń la sùn láti kíní òun náà la mójútó ṣọ́ọ̀ṣì yìí. Ṣọ́ọ̀ṣì fẹ́ wọlé lè mi yìí àtàwọn ọmọ ìjókòó sí àyè gbé kí n máa sọ́wọ́n tó fẹ́ wọlé kó àwọn wo gbogbo àwọn tó fẹ́ wọ́n ní kòrónà abẹ́ tó ní kíní tó tó wọlé sí nígbà yìí wọ́n wá sí owó fún mi. Ṣé mo ní sẹ́mi tí mò ń ṣe?
Èrò dáná, máa lọ ṣàtúnṣe.
Wo, máa ṣàtúnṣe ọkàn kó sì yẹ kó máa lọ, máa dó sí àyè bàbá fi ké gbowó ìjọba owó ìdá mẹ́wàá ibi tí gbogbo bá mi lélẹ̀ yìí. Ẹ̀yin olórí burúkú yìí, kí pásọ̀ tó máa sanwó ìdá mẹ́wàá, ayé máa bàjẹ́ ni. Olúwa dáríjì mi jàre bàbá.